Olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòye, kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo àwa obìnrin, àwọn obìnrin, pàápàá àwọn obìnrin tó bá ní omi lára ni mo fẹ́ bá sọ̀rọ̀. Obìnrin kan pè mí, ó ní tóun bá fẹ́ dó ọkọ òun, ohun tó bá ọkọ òun bá sọ pé kóun dóun látòkè, ohun tóun bá máa fi lọ sókè sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó ní òun á ti máa mí ẹlẹ́ẹ̀lẹ́, ó ní á ti rẹ̀, òun ò ní lè ṣe mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lé ní pé àwọn lára àwọn nǹkan tó máa ń put ọkùnrin off láti dó obìnrin, pàápàá ìyàwó ilé, tó máa ń dàbẹ̀ ni pé ẹ máa ní ẹ̀ ń lé ọkọ yín káàkiri nínú ilé, ẹ kò fẹ́ dó yín, òun ni weight wà. Mi ìdẹ̀ ní tún sọ pé weight, torí èèyàn lè ní weight kó wà smart, èèyàn lè ní weight kó má wà obese, èèyàn lè ní weight kó máa lọ sí gym, kó lè máa hold breath ẹ̀, kó má máa run out of breath àbí kó máa pass out ní pẹ̀lú weight ẹ̀. But the mo fẹ́ kẹ́ máa ṣe experiment kan, kẹ́ máa ṣe exercise kan láràárọ̀ fúnra yín. Ìwọ obìnrin tó bá ti sanra àbí tó bá ti dé stage débi wípé tí wọ́n bá ń dó ẹ, o ò lè hang ẹsẹ̀ sókè báyìí, tó jẹ́ wípé ọkùnrin ló láti gbé ẹsẹ̀ méjèèjì sókè, kó gbé sí èjìká kó tó dó ẹ, irú obìnrin bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ọkùnrin sábà máa sá fún àti lè dó wọn. Obìnrin láti lè ká ẹsẹ̀ sókè tí wọ́n bá ń do lọ́wọ́, bóyá o sùn sílẹ̀, ọkùnrin fẹ́ kó lift ẹsẹ̀ méjèèjì sókè, obìnrin láti lè lift ẹsẹ̀ méjèèjì sókè yẹn, kó má fi ti nǹkan kan, at least ó kéré jù like 7 minutes. Ìwọ tó o bá ti ní ẹ̀mí láti lift ẹsẹ̀ méjèèjì kó hang sókè, kó ti mọ̀ pé o ti wà obese, o ti sanra jù pé, and it's not healthy, because tí obìnrin bá ti tóbi jù ńgbà míì, kò lè hang ẹsẹ̀, kò lè suspend ẹsẹ̀. Tó bá gbé ẹsẹ̀ yẹn sókè, ẹsẹ̀ yẹn ò ní dúró. In fact, ó máa need support, kẹsẹ̀ ẹsẹ̀ yẹn ò ní lè dá dúró. Irú èmi ń sìn, ẹ wo bí mo ṣe rí ń sìn, kí fẹ́ gbé ẹsẹ̀ mi sókè báyìí, ṣé ti rí ẹsẹ̀ mi rèé? Màá gbé ẹsẹ̀ mi sókè, mo dẹ̀ lè gbé dúró báyìí. Ṣé rí? Mo lè gbé ẹsẹ̀ yẹn sókè báyìí, dúró bẹ́ẹ̀ yẹn for minutes tí mi dẹ̀ ní feel anything. Obìnrin tóbìnrin bá wọ́n bá fẹ́ dó obìnrin, obìnrin láti lè suspend ẹsẹ̀ sókè báyìí tí ọkùnrin bá fẹ́ dó. Tó bá ti di wípé ọkùnrin ló máa bẹ́ẹ̀ gbé ẹsẹ̀, ló dẹ̀ òun kan náà ló máa bẹ́ẹ̀ gbé ẹsẹ̀ séjìká, òun ló máa fi body support ẹsẹ̀ kó tó lè gbé ẹsẹ̀ sókè, lè rí ibi abẹ́ fùrọ̀ ẹ dó níbi, because ẹ mọ̀, tó bá ti gbé ẹsẹ̀ sókè báyìí, wọ́n máa ti ojú òbò, wọ́n máa ti, ó máa ti dí sókè báyìí. So tí ò bá ti lè suspend ẹsẹ̀ sókè fúnra ẹ̀, tó jẹ́ pé ọkùnrin ló máa bẹ́ẹ̀ support, ló máa fi ara ẹ̀ support àbí gbé séjìká àbí fọwọ́ ẹ̀ ka sókè, tí wọ́n fúnra rẹ̀ ò lè gbé ẹsẹ̀ sókè dúró bẹ́ẹ̀ yẹn kán dó ẹ, tó yẹ pé tó bá tiẹ̀ máa gbé sí ara ọkùnrin, wàá kàn fi ẹ̀ body ọkùnrin support ni, kò yẹ pé ọkùnrin ló ṣẹ̀ máa gbé. Ẹ mọ̀ pé kò easy kọkùnrin fọwọ́ kan di ẹsẹ̀ dókè, kó dẹ̀ máa fi kó máa dóbò lábẹ́. Ó máa ń jẹ́ kọkùnrin gan tètè run out of breath. So ìwọ obìnrin tó bá ti tó stage tó lè suspend ọkọ ẹsẹ̀, ó ṣeé ṣe kí ọkùnrin máa avoid láti dó ẹ. Irú àwọn ọkùnrin yẹn lè máa rí wá ti wò pé tó bá fẹ́ dó ẹ ńgbà mi, tó bá ro wàhálà tí wọ́n máa ṣe, mo ṣe máa bẹ support ẹsẹ̀ nǹkan kan, akọ put wọn off, wọn kàn ní wo jẹ́ káwọn lọ sùn jàre. So tó bá ti find ara ẹ nínú situation yẹn, lọ máa ṣe exercise, lọ cut down weight ẹ, try láti lọ tone down, jẹ àwọn nǹkan tó máa mú ẹ tone down, máa ṣe máa gbàwẹ̀ intermittently. Kò sí nǹkan tó ní kó máa gbàwẹ̀ intermittently. Kò ṣe téèyàn bá fẹ́ gbàdúrà nìkan náà gbàwẹ̀. Tó bá fẹ́ shed down weight nígbà míì, wàá máa gbàwẹ̀ intermittently, because tó bá ti di stage wípé ọkùnrin ní kó dóhun látòkè, o ò lè lọ ẹ kó tẹ̀ dọ́kùnrin for 5-7 minutes, wàá ti máa mí ẹlẹ́ẹ̀lẹ́, wàá ti dà báyìí, wàá kàn ló lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, wàá kàn ṣe báyìí, ẹsẹ̀ á ti máa gbọ̀n. Ọkùnrin á wò pé wà boring lórí bẹ́ẹ̀dì. Tó bá ti di pé kinní kan, wọn ò ní fẹ́ dó ẹ, wọn ò ní fẹ́ initiate ẹni dídó pẹ̀lú ẹ. Wọ́n máa wò pé wàhálà táwọn máa ṣe máa pọ̀ ju ìgbádùn táwọn máa gbà lọ. So ó ṣeé ṣe kíró àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn kí wọ́n máa sá fún ẹ. So obìnrin láti lè suspend ẹsẹ̀ sókè báyìí tí wọ́n bá ń do, ó láti lè gbé ẹsẹ̀ yẹn dúró sókè. Obìnrin láti lè dó ọkùnrin lókè at least for 5-7 minutes láì tí máa mí hẹlẹhẹlẹ, láì tí máa jẹ́ kẹ́sẹ̀ kó máa gbọ̀n. Obìnrin láti lè dúró kó gàba sórí ọkùnrin, kó fi toes ẹ̀ dúró fún 5 minutes, láti máa jókòó, kó máa dìde lórí okó, kí ọkùnrin sùn sílẹ̀, kó obìnrin dẹ̀ balance, kó máa jókòó, kó máa dìde lórí okó báyìí, kó máa jókòó, kó máa dìde lórí okó, kó máa jókòó, kó máa dìde lórí okó. Nígbà míì tí obìnrin ò bá tóbìnrin bá ti tóbi jù, àbí tí ò kì í ṣe exercise, àbí tí ò kì í Try láti work on your breath, o ò ní lè ṣe é. Wàá rí pé style ẹyọ kan nìkan ló máa ṣe, débi jẹ́ pé ìwọ ò ní lè máa dú ọkùnrin, ọkùnrin ló máa dú ẹ ní gbogbo ìgbà. Ó dẹ̀ lè máa jẹ́ kọkùnrin máa avoid ẹ láti ní ẹni dídó pẹ̀lú ẹ. Á jẹ́ kọkùnrin máa sá. Irú yín lẹ máa ní ẹ̀ ń lé ọkùnrin nínú ilé, ó ló ti rẹ̀ òun. Ó lè máa rẹ̀ ẹ́, ó lè máa ro wàhálà tó máa ṣe, ó lè máa rò wípé o ò ní wà supportive. Tó bá tiẹ̀ wẹ́ láti wà supportive, weight ò ní jẹ́ agbára ẹ ò ní lè gbé. O ò lè suspend ẹsẹ̀ pé kó gbẹ́sẹ̀ dúró, àfi kó gbé sórí ọkùnrin àbí kọkùnrin bẹ́ẹ̀ gbé. O ò lè jókòó lé ọkùnrin kó suspend, kó gárò lórí okó. O ò lè wine ọkùnrin látòkè pé kó má jókòó lórí okó, kó máa lọ, kó máa bọ̀ bẹ́ẹ̀ ni pé ó ń ṣe ẹ mọ kíní ta máa ń ṣe tó máa ní ká máa bí frog jump tó máa ní ká ṣe yẹn. O ò lè ṣe frog jump lórí ọkùnrin. So irú nǹkan báyẹn ó máa put ọkùnrin off láti initiate okó dídó. Tẹ́ bá lọ bá wọn, á ló ti rà wọn kíní kan nìkan. Kò ń ṣe bẹ́ẹ̀. Ìrònú wípé ha, wàhálà ni bá ní kí n dó ọmọbìnrin, a ti ro bí ẹsẹ̀ ṣe tó, a ti wo bó ṣe máa gbé ara ẹ̀. Ó dẹ̀ lè tirẹ̀ kó yẹ pé quickie ló fẹ́ ṣe, a tún wá rẹ̀ mọ́rí rẹ̀. So irú nǹkan báyẹn, yín obìnrin tẹ́ bá wà ní position ni, ẹ lọ register sí gym, ẹ máa gbàwẹ̀ intermittently láti lè reduce weight yín, láti ẹ lọ máa ṣe àwọn breath exercise tí ò ní jẹ́ kẹ́ máa run out of breath all the time tó bá di pé kẹ́ dó okó. Torí téèyàn ò bá ní stamina, kò ní lè dó ọkùnrin látòkè dáadáa. Téèyàn ò bá ní stamina, kò ní lè ṣe frog jump lórí ọkùnrin. Téèyàn ò bá ní stamina, kò ní lè jókòó lórí ọkùnrin kó tiptoe débi wípé ó máa lè fi toes ẹ̀ dúró ní orí ọkùnrin tí ibi hard surface, á dẹ̀ lè dó ọkùnrin báyìí, á gárò lórí ẹ̀. Téèyàn ò bá ní stamina, kò lè ṣe rárá. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Gbogbo ẹ̀yin obìnrin tí ọkùnrin bá ti sọ pé kẹ́ má ṣiṣẹ́, tí ọkùnrin yàtọ̀ sí ọkùnrin tó lówó gidi lọ́wọ́, everybody mọ̀ pé ó lówó gidi lọ́wọ́, torí pé tí ọkùnrin èèyàn bá lówó dé stage kan, kí ìyàwó ẹ̀ lọ máa ṣiṣẹ́ l'under èèyàn, bíi pé ó insult ọkùnrin yẹn ni. Bí irú ìyàwó Cubana sí, iṣẹ́ wo ló fẹ́ lọ ṣe l'under èèyàn? Yàtọ̀ sí ọkùnrin tó lówó tó lè dá ẹ lókoòwò, àbí ọkùnrin tó jẹ́ pé ó ní owó tó lè gbogbo nǹkan tó fẹ́ á lè provide. Even at that, kò sí bẹ́ẹ̀ dá bí ọ̀pọ̀lọpọ̀. Yàtọ̀ sí yẹn, tí ọkùnrin ò bá lè mọ́wọ́ dẹnu tán, tí ò tí ì tó gbangba ń sùn lọ́yẹ́, tí ò tẹ lókòwò, tó ní kó má ṣiṣẹ́, irú àwọn ọkùnrin yẹn, tó bá yá, tí ò bá tí ì nà ẹ́, ó máa pàpà nà ẹ́ ni, torí insecurity ló ń darú ọkùnrin bẹ́ẹ̀ yẹn láàmú. Irú àwọn ọkùnrin yẹn, lọ check background wọn, ẹ lọ wo ibi tí wọ́n ti ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, irú wọn ti máa ń dóyàwó níyàwó. Mo sọ àwọn tí wọn ò lówó, tí wọn ò lè dá ẹ lókòwò, tó yíwọ́ tó ẹ fẹ́ struggle, tó ní kó má ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣiṣẹ́ tó ti máa fọwọ́ gbọ́ wọn èèyàn lọ́yàn ní pé ọkọ ẹ fi mí sílẹ̀. Á wá máa fojú wò pé bíyà tó bá lọ ṣiṣẹ́ ní tóun ti ṣe rí pẹ̀lú àwọn ìyàwó oníyàwó, pẹ̀lú àwọn ọmọ tó ń kiri ọjà, wọn á ṣe pẹ̀lú ìyàwó òun. Insecurity ló máa ń dààmú irú àwọn ọkùnrin bẹ́ẹ̀. Tó bá dẹ̀ yá, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, number one, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò lè trust ẹ tó bá ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́ l'under irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ò lè gbádùn ara ẹ̀, ó máa pàpà nà ẹ́ ni, torí kò sí nǹkan tó lè sọ tó lè believe. Ó máa máa suspect ẹ, ó máa máa ṣọ́ ẹ lọ́wọ́, ṣọ́ ẹ lẹ́sẹ̀ ni, nítorí pé òun náà mọ ibi tó ti ń bọ̀. Ó mọ iye ìyàwó oníyàwó tó ti dóńgbà tó ń ṣiṣẹ́ lọ́fíìsì, ó mọ iye ọmọ ọlọ́mọ tó ń kiri búrẹ́dì tó ti mú wọlé láti dó. Á wá máa wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kúkú ń ṣiṣẹ́ lọ́fíìsì, àmọ́ bá ṣe ń ṣe ẹni tó lọ ń ṣiṣẹ́, wọ́n máa papà do. Á máa rò pé nǹkan tóun ti ṣe kọjá, òun náà máa ṣe fún ìyàwó òun. Insecurity ló ń darú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn rú, ilé ayé ọkùnrin, àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn láàmú. Tó ò bá dẹ̀ ṣọ́ra, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn máa pàpà nà ẹ́. Ọkùnrin tó bá ti ní insecurity, ó máa nà ẹ́, kò ní jẹ́ kó ṣiṣẹ́. Wọ́n ní tó bá kọjú sí ẹ, kó ta, tó bá kù wọ̀ nìkan kò ẹ, tó bá kẹ̀yìn sí ẹ, kó ta, tó bá kù wọ̀ nìkan, kó tèrò ara ẹ pa. Ẹ̀yin tí ẹ máa, ẹni tó bá ti mọ̀ wípé tọkọ ń bá nà òun, òun ò ní fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́, má wàá sọ fún mi, torí èmi ò ní tolerate ẹni ọkùnrin tó bá na obìnrin. Kò wá ń ṣe pé kó lọ fèrò fọ náà o, àbí kó lọ fínràn o, bẹ́ẹ̀ pé ọkùnrin dìídì nà ẹ́ lórí pé kinní kan, èmi ò ní tolerate ẹ̀. Tó bá ti fẹ́ ká sọ, má wulẹ̀ wá sọ fún mi, má wulẹ̀ wá sọ fún mi, torí pé mi ò ní lè gbé sára. So ẹ̀yin tí ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ọkùnrin ò jẹ́ kẹ́ ṣiṣẹ́, insecurity ló ń darú àwọn ọkùnrin ibẹ̀yìn láàmú. Yàtọ̀ sí ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ́, tó ní owó gidi bẹ́ẹ̀, yàtọ̀ sí yẹn, ọkùnrin tó bá ní kó má ṣiṣẹ́, insecurity ni. Lọ wo ibi tó ti ń bọ̀, lọ wo àrà tó ti dá pẹ̀lú obìnrin, àpẹ̀lú ìyàwó níyàwó, pẹ̀lú àwọn èèyàn nígbà tó wà nínú ọ́fíìsì, tó ń ṣiṣẹ́ lọ́fíìsì àbí tó ń ṣiṣẹ́ anything. Lọ wo àrà, lọ béèrè background irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. So wàhálà dẹ̀ máa máa ṣẹlẹ̀, ó máa pàpà nà ẹ́. Ẹ má gbàgbé, ilẹ̀ Danabit ó ti di 1.2 million báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti ralẹ̀, wọ́n ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè látijọ́ Saturday fún deed of land yín.
Ẹ bẹ̀rẹ̀ sí ní pè láti jọ Saturday fún deed of land yín. Ilẹ̀ ẹ ti di 1.2 million fún 2 weeks náà pé, torí mo ti rò pé one week ni wọ́n ní fún 2 weeks. After 2 weeks, ó máa padà sí 1.5. Èmi ni mo bẹ̀bẹ̀ o. Tẹ bá tún débẹ̀ yẹn nísìnyí, ó ti yàtọ̀ sí bó ṣe rí níjọ́ Saturday. Ẹ má fojú di ilẹ̀ yẹn o. Tó bá di ọjọ́ iwájú, ọ̀pọ̀lọpọ̀ yín, nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi. Nínú èpè, nínú àdúrà, èyí tí mo bá, ẹ fi kan ránṣẹ́ sí mi. Ilẹ̀ yẹn ti di 1.2 million. Bẹ́ẹ̀ bá ṣì ní interest, ẹ pè mí sórí +44 7404851234, àbí kẹ́ pè Danabi sórí +234 9047797352. Cashfix dẹ̀ rán mi sí yín wípé ẹnikẹ́ni tó bá bá òun dòwò pọ̀, tó bá sọ wípé òun ò rí owó òun gbà, pé òun ò rí owó òun gbà, òun ò wọn fún ọ sọ bọ́n ṣe nípa máa fún àwọn olówó every Saturday, ó ní kẹ́ bọ́ síta kẹ́ wá sọ. Ó ní kẹ́ wá kojú òun, kẹ́ bọ́ síta kẹ́ wá sọ. Tẹ́ bá nígbà tẹ́ bá sọ pé ẹ̀rọ owó yín gbà lọ́wọ́ òun, ó ní kẹ́ bọ́ síta, kẹ́ má bò òun láṣìírí o. Ó ní ìwọ tó bá dẹ̀ ní problem pẹ̀lú tó lọ ṣe cash fix lọ́dọ̀ ẹlòmíì tí òun ṣe òun, tó wá ní problem pẹ̀lú login detail ẹ láti login sí owó ẹ̀, ó lóun ò mind, ó lóun máa help ẹ. Ó ní kó pe nọ́mbà òun yẹn, cash fix. Ó nítorí ó ṣeé ṣe kó lọ ṣe lọ́dọ̀ ẹlòmíì, kó má jóun, kó má kọ́ yín bọ́n ṣe ń login láti gba owó yín. Ó ní kó pe òun, ó lóun á ràn yín lọ́wọ́. Ìyẹn ni mo mú wá fún yín o. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ bèbè, àyè fi wà láti pè. Mo sì ní few lọ́wọ́ lẹ́yìn Friday yìí. Ẹni tó bá tún fẹ́ dèbè, tó bá ti sanwó, ó di after 3 weeks. Ire o, à á pàdé ní orí ètò. Ó dàbọ̀.